The 10th Remembrance Ceremony and Fidau Prayer for late Alhaji Karimu Folarin Adebutu, father of the chairman Premier Lotto and billionaire philanthropist, Sir Dr. Kessington Adebutu, was held on Friday, the 8th of December 2017, at his hometown, Iperu Remo, in Ogun State. The Remembrance and Fidau Prayer also featured the commissioning of the social hall donated to Surulere Central Mosque, Iperu Remo, by Sir Kessington Adebutu in memory of his late father, late Alhaji Folarin Adebutu, aka Owoya, the late Balogun of Surulere Central Mosque, who died at the age of 97. The event had in attendance family members, royal fathers, Islamic clerics, loved ones and indigents of Iperu Remo, who came in to pay their respect to the great legend, late Alhaji Folarin Adebutu. Guests at the event were Sir Dr. Kessington Adebutu and his wife, Chief Mrs. Kofoworola Adebutu, Asiwaju Onafowokan, White Cap Chiefs of the Oba of Lagos, other royal fathers, close friends, among many others. In his welcome address, the executive chairman, Surulere Central Mosque, Iperu, Alhaji Fasasi Adesina, began with the history of the Central Mosque, which was founded over 60 years ago under the spiritual leadership of Alhaji Wahid Amusa. Alhaji Adesina said the mosque, which could hardly accommodate 30 worshippers at a time, through the help of the founding fathers in 1967, gave way for a story building which can now accommodate hundreds of worshippers. Alhaji Adesina specially thanked Sir Kessington Adebutu, who he described as a great philanthropist. He prayed that Allah will reward him appropriately. He further called on other donors to donate generously towards the completion of the mosque project.
The Executive Committee, on behalf of Chief Imam, Ajin Chiefs, and the entire Jamaat of Surulere Central Mosque, wish to thank and appreciate this noble gesture of Chief Kessington Adebutu, Adebukola Adebutu, CON, KJW, Balogun of Iperu, Baba Ijo of Methodist Church of Nigeria, Iperu, Aṣojú Ọba of Lagos. Balogun Kessington is a generous philanthropist who is known all over Nigeria. He has been with us since we started this mosque project. He was the chief launcher during our fundraising in 1991, and he donated a large sum of money. He roofed and sealed the main mosque, tiled the first floor with millions of naira. In fact, we acted like Oliver Twist when we wrote him the letter of appreciation on the completion of the tiling of the first floor of the mosque. We requested for the building of this social hall in memory of his father. Here we are today dedicating the hall. We are grateful, sir. May Allah reward you appropriately.
This was followed by a short lecture by Alhaji Fadat Sheikh Nuruddin Musa, who described late Alhaji Karimu Adebutu as a great man who lived a good life. He prayed for his son, Sir Kessington Adebutu, a great philanthropist who has contributed generously to the betterment of the community and Nigeria at large.
Bàbá wa Kessington, mo ti tú ọpẹ́ sí bàbá wa Abdulkareem, bàbá dáadáa. Mo mọ̀ wọ́n nígbà ayé wọn. Kódà wọ́n á ránṣẹ́ pé kí wọ́n àwọn fẹ́ rí mi gẹ́gẹ́ bí àgbàlagbà. Kí ni ọmọ ń ṣe? Bàbá ń pe ọmọ, ọmọ lòun ń ṣe kíní kan lọ́wọ́ ó ti o. Ọlọ́run jẹ́ kí ọmọ bẹ́ẹ̀ ò lálùbáríkà, Ọlọ́run yí padà. Màá sáré dé ọ̀dọ̀ bàbá, màá dẹ̀ sọ gbogbo ohun tí wọ́n ní sọ. Èmi náà màá respond níwọ̀nba làákàyè ti ọmọ. Wọ́n á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó fi bàbá wa Kessington Adébútú tó fi ṣe ìkẹ́ ìgẹ̀ fún bàbá wa Sheikh Abdulkareem. Ọpẹ́ ní fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
This was followed by donations from other individuals.
The commissioning of the late Alhaji Folarin Adebutu Memorial Hall by Sir Kessington Adebutu was next, and in company of Islamic clerics and close family members, he commissioned the hall. In his remarks, Sir Kessington Adebutu beseeched the clerics not to be far from him, as he promised to do more for the community. He thanked them for coming to honor his late father and wished them all well in life. The grand reception to celebrate a great man, Alhaji Folarin Adebutu, 10 years after his demise, was held at the Kessington Adebutu Civic Center, Iperu Remo, in Ogun State. The event had in attendance Sir Kessington Adebutu and his wife, Mrs. Kofoworola Adebutu, former Minister of State for Defense, Senator Musiliu Obanikoro, Honorable Ladi Adebutu, Chief Kenny Martins, Chairman and CEO Biscon Communications, Prince Bisi Olatilo, businesswoman Adebisi Edionsere, also known as Cash Madam, a League of Imams and Alfas, family members, friends and indigents of Remo land. The Alakpero of Iperu land, Oba Idowu Basibo, the Elekpe of Epe, Oba Adewale Osiberu, Lagos State White Cap Chiefs represented the Oba of Lagos, Oba Rilwan Akiolu, among other royal fathers. To kickstart the event was the opening prayer, led by the Chief Imam of Iperu Remo, Alhaji Sheikh Fasasi Fowora. The Fidau prayer for the repose of the soul of the departed was said by Alhaji Hussein Elekpe.
الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على محمد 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 وسلم.
It was followed by the Surak Mulik, a special prayer for mercy and happiness for the children and family of the deceased. It was conducted by the Chief Imam, Kajola Central Mosque, Alhaji Sakari Jinadu. In the Wasi, delivered by the guest lecturer, Fadilat Sheikh Alhaji Muyideen Ajayi Bello, he said it is only right to pray for the repose of the soul of the departed, Alhaji Folarin Adebutu, who lived a good and purposeful life. Alhaji Muhyiddin Bello said everyone is indebted to death, and on the last day everyone will be rewarded according to their deeds while on earth. He appealed to all to live a good and purposeful life, as the world is vanity and there is a better place after death.
Abẹ́rẹ́ rí báyìí. Bí ó bá jẹ́ pé bí títóbi ẹni tó dá wa ṣe tó, nígbà tó bá pa ẹni tó dá láàrin wa, táàtún wa máa dúpẹ́ fún un. Ṣé ká pé inú wa dùn sí ni àbí ń tà ń fẹ́ náà ni? Ṣùgbọ́n tó lè fa ọpẹ́, ó ní pé ẹgbẹẹgbẹ̀rún èèyàn ló ti kú nílùú Ìpẹ́rù ń bí tí wọn ò gbúrò nǹkan kan nípa rẹ̀ mọ́.
Allah.
Ṣùgbọ́n bàbá wa Abdulkareem ó ní bí wọ́n ṣe lo ayé.
Allah.
Ibi wọ́n lo ayé dé tí wọ́n fi kúrò ńbẹ̀ náà, orípa rẹ̀ la fi wà ń bí lẹ́nu.
Allah. 10 years of the
Bí wọ́n bá lò pálapàla, kò sí ń táwọn àjòkò sí. Bí wọ́n bá lò ó tí ò lórí pa, kò sí ń tápà ń wá ń bì. Ọdún 10 sẹ́yìn náà la máa ń ṣèrántí yìí.
Allah.
Nù ìdílé mi, gbogbo àwọn tó níláárí nù ìdílé òun, bí bàbá ń bá ti kú tán, gbogbo wọn náà ó kú tẹ̀lé ni. Ẹnìkan kan wà ní sí tí ọ̀ràn tiẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò ṣe ti bàbá wa bẹ́ẹ̀.
Allah.
Ẹ jẹ́ á mú ìwọ̀ kúrò lọ́rùn kí n tó lè sọ̀rọ̀ gbólóhùn méjì. Ìwọ̀ tá a mú kúrò lọ́rùn ni pé ká ṣe iná anzalnahu kan, kúlíwú aláwò kan, àtàhíyátù lillah. Bá a ṣe pọ̀ tó yìí tá a bá dájọ́ síwájú Ọlọ́run fún bàbá wa Abdulkareem, Wọn ò lè mọ̀ nira títí tọ́jú àkíyàmọ̀ ó fi tó. Gbogbo ìwà tí kálukú wọn bá hù, ẹ jẹ́ ká mà bá a ṣe hù. Ìwà tí bàbá wa Abdulkarim tí wọ́n hù kalẹ̀ la rí yìí. Bàbá ṣètò Ọlọ́run títí wọ́n fi bọ́ sálì kìámà. Àwọn màkàwí ayé John táwọn ará Maka ń ṣe. Àbí kọ́ ni bàbá dé yìí?
Bẹ́ẹ̀ni.
Bọ́yìn bá lọ Maka ní ìsìnkú ní ríra mọ́. Àwọn tí ó soríire ti soríire, as-sabiquna as-sabiquna ulaika al-muqarrabuna fi jannati an-na'im.
Addressing the indigents of Iperu Remo, the Sheikh appealed to them to love one another so as to find favor with God. He thanked Sir Kessington Adebutu for his philanthropic nature and prayed for him and his family at large.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
This was followed by the collection of the Sadaka for the deceased by Alhaji Ibrahim Olakunlehin, the Chief Imam, Surulere Central Mosque, Iperu Remo, who also said the closing prayer. Guests, well-wishers and indigents of Iperu Remo were later hosted to a lavish reception by Sir Dr. Kessington Adebutu at the same venue. The event witnessed the presence of more royal fathers and dignitaries who came to celebrate with the Adebutus. It was entertainment, merriment and music all the way till the very end, as K1 The Ultimate, Ayinde King Wasiu Marshal, alongside his band, dished out a medley of songs which kept all grooving to the tunes, sounds and beats of the band.
Èmi Adébútú máa ń bọ̀ ilé Yorùbá. Lábí Adébútú bọ̀ ilé Yorùbá. Ìbínú bínú mọ̀ lọ́sẹ̀. Olúwa ló gbogbo. Adébùkọ́lá bàbá Ìjẹ̀bú ẹtì gòkè lọ. Agbára kò dá ẹ lọ sí. Kìrìbù bínú kẹyà lọ sí ẹ. Olúwa ló gbogbo. Ẹ̀sìn Adébùkọ́lá ẹtì gòkè odò. Agbára kò dá ẹ lọ sí.
From Biscon Communications, it's Aljono Fidaus to late Alhaji Folarin Adebutu.